Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Bójúmọ́ bá ti mọ́, gbogbo ọmọdé ilé wọn kóra jọ pọ̀ ṣeré.
Olùdarí ètò wa ní Ayọ̀dé Ajá.
Bọ́ bá sì dọjọ́rọ̀, kálukú wọn wọn gbọ̀dé bàbá wọn lọ.
Bàbá wa búra o.
Ẹ tún kó ajálẹ̀ lálẹ́ òní.
Sorry children voices.
Ẹ kú àtàárọ̀, ẹ kú àjá àjò tí kò wá wa tá n bá kì. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò tí ẹ apẹyàmọ́ tá a pè ní Àgbà Wa Búra Béwé Òṣòrí, ibi tí àwa àgbààgbà tá a jẹ̀ṣẹ́ bì tá a ti máa ń múra wá rántí ìgbèwe wa. Lórí ètò yìí láti máa ń pa bìyàbìdún rẹ̀ yànnàná ọ̀rọ̀, múra wa rántí àwọn onírúurú tá a ti ṣeré ńgbà tá a kéré, tá a wà léwe. Bóyá kí n sọ pé ńgbà tá a wà mọ̀jẹ̀sín. Kó tó di pé kó wá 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 dọ̀yà gbá báyìí. Ǹjẹ́ mo kí yín sí kò àwísí, mo kí yín sí dùmọ̀rì àwísẹ̀, mo kí yín sí mèrèǹtẹ́lú, mo kí yín sí mẹ̀sànkárùfà, mo kí yín sọ̀wọ́n ràn bí ojúmọ́ rere tí mo wá jífọwọ́ lábá owó tètè. Ǹjẹ́ orí mi àfíré, aya mi àfòbì kan, a kì í bùrìnbùrìn ká yọ tẹsẹ̀ lẹ̀. Ọ̀pọ̀ ẹ̀bẹ́ mo tún ti dé lálẹ́ òní, àwọ̀ ẹsẹ̀ olúbọ̀bọ̀ ti rí bọ̀ bá bẹ́ẹ̀ nu. Ẹ ọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n gbá mi ń pàkọ́ wọ sẹ́ẹ̀lì mọ́jẹ̀ ń bá wọn sọ. Ǹjẹ́ orí mi àfíré, àyà mi àfòbì kan. Má jẹ́ n fi ẹnu lẹ̀ kí n má jẹ́ n fẹsẹ̀ lẹ̀ kí n wá fẹnu kọ lálẹ́ òní. Ẹ̀yin tẹ́ láyé, ẹ bá ń jó dòde ọ̀run kàṣàgbọ́à.
Boko okùn mẹ́ra.
Torí pé ìrí ń ti wílí ń ti wílí, ìrí ń ti wìlí ń ti wìlì, ìrí gba pọ̀ tún yọ, ó gba pọ̀ òsì yọ, ó gba gbede méjì yọ fófó. Ìbàlọ́ kele ọ̀nà ọ̀fun. Ọmọ àjàwó ń ṣèbà lọ́ọ̀ dùgbẹ̀dùgbẹ̀ ó dùkùn ìbà lọ́wọ́ sẹ́lẹ̀rú ó dùnú. Ìsúnkun sí tẹ́ rí ní gbètè gangan ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ̀rùn kọ́ọ̀lì. Ẹ̀ka alẹ́ lálẹ́ òní o, ẹ̀yin àgbààgbà tẹ́ǹtẹ́tí gbẹ́tò gbogbo ibi tọ́wọ́jà kan ní JDN Radio 101.5 tó láǹfààní àti nàyẹ́ pòǹpòdé.
Ọjọ́ àìkú aago 9 sí 10.
A ti bẹ̀rẹ̀ ètò náà nù bá. Níkànnì JDN Radio 101.5 pẹ̀lú Káyọ̀dé ọmọ bíbí inú Àjàwó àròyé ọba ọmọ Ògbómọ̀ṣọ́ ajílítì àyàkókò nàkí ajímọ̀tábà lóògùn ògbómi kò gbọ́ ọmọ àfògbó làjà àìsà yín rèé jagunjọ bí ọmọ alákàtàkù ẹ̀rẹ́ sọ̀nkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀gùn ọmọ ajílítì wájú ẹ̀kẹ́ lóògùn ọmọ ọlọ́run gbẹ́kún ni mí ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà àrẹ̀sà àjèjì rèé ọmọ epo rẹ́súrẹ́sú orí epo ẹja lọ lálẹ́ òní. Àwọn àgbààgbà tó jẹ́ pé wọn èéfètò yìí ṣeré mọ̀mọ́ pé ti tẹ̀ bàtí. Mọ̀mọ́ pé ti wà ń bẹ̀ ẹ fàgbèrè tẹ́. Ẹ rí i pé à ń ṣe àwọn àgbéyẹ̀wò nǹkan kọ̀ọ̀kan tó ń ṣeé ṣe tí ń mú eré ọmọdé kó máa ṣe kíni kó máa sún sẹ́yìn kúrò lọ́wọ́ wa tí ò jẹ́ káwọn ọmọ láǹfààní àti ṣeré mọ́ bíi tìgbà kan. Bẹ́ẹ̀ bá wojú òde yín sìn báyìí, bẹ́yìn ọ̀bá bá kálẹ̀ ti wọlé lọ ẹ̀ sì ń ta mọ́. Mo mọ̀ pé dèdè ìsìn ọ̀pọ̀lọpọ̀ láyé gbàùn àá sì wá ń ta. Àmọ́ ní ìsìn púpọ̀ kálukú ti wà nù ilé wọn. Èyí tí ọba máa dá tẹ fóònù rẹ̀. Bẹ́ẹ̀ wọnú ilé mi báyìí, ẹ̀rẹ̀ ọkọ àtìyàwó wọn ò bísí pẹ̀lú fóònù wọn ni tí wọ́n mọ̀ kálukú wà máa tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọmọ gan náà ó bísí pẹ̀lú tiẹ̀ bóyá ó ti wà lórí TikTok live ń tiẹ̀. Bó ti rí nù. Kò sí tàbí ṣùgbọ́n wọ́n ní wọ́n pé kankan ò sí ń bẹ̀ bó ti rí gangan la ṣe sọ̀hún.
Gbogbo ọjọ́ àìkú.
Àmọ́ ṣé bẹ́ẹ̀ náà sì ni ṣá, ṣé bó ṣe yẹ kó rí náà nu? Kí làwọn nǹkan tá a ti ń láàkì tá a ti ń láǹfààní àti máa gbàgbé?
Àwọn ọmọ kéékèèké wa òde òní, ǹjẹ́ wọ́n tiẹ̀ láǹfààní àti ṣeré bí àwa ṣe ṣeré nígbà wọn? Ǹjẹ́ wọ́n tiẹ̀ lè sọ ìrírí báwa ṣe sọ ìrírí nígbà wọn? Ṣẹ̀ǹdè bí n bá ṣe ń sọ, ẹ máa ká mi kẹ́ ẹ máa kọ́ mi. Bí kinní ọ̀hún ṣe rí nù, bó ti rí láyé òde òní nù. Ẹ mọ̀ pé àwọn àgbà máa ń pòwe kan, wọ́n ní báyé ti rí òsì mọ́, báyé ti dà lókù.
Gbogbo eré wáyé.
Àwa ń gbéra wa yẹ̀ wò pé kí ni tó bí, kí ni tó fà á gan.
Lórí.
Ẹ mọ̀ pé mo ní bẹ́ẹ̀ bá jáde lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ bá wojú òde yín, ẹ rí i pé òṣùpá sì ṣe kí ni, ọmọlẹ̀ rokoṣo.
Jẹ́jì
Òṣùpá tá a máa fi ń rìnà láyé ìgbà wọn, tá a máa fi ń ṣe onírúurú eré fún wa láwọn onírúurú ìtàn.
dancing.
Òṣùpá kan wá ń jáde tí kàn ń tàn án lẹ̀ lásán, àṣeré nù rẹ̀ mọ́, a kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tó yá máa kọ́ mọ́. Ó tiẹ̀ dọ́mọ mélòó títí ẹ̀ ń lọ béèrè àwọn ìtàn lọ́wọ́ àwọn bàbá wọn? Ǹjẹ́ àwọn bàbá wọn àtàwọn màmá nǹkan tó kù ní ìsìn gan, ṣé wọ́n mọ̀ tán gan? Ẹ̀mí èló ńlẹ́ ti pàlọ́ fáwọn ọmọ? Ẹ̀mí èló ńlẹ́ tí ẹ̀ ti jókòó tẹ̀ ń ká àwọn ìwé ìtàn fún wọn? Ǹjẹ́ àwọn ọ̀tọ̀, àwọn òǹkọ̀wé èdè Yorùbá, ṣé wọ́n sì tún gbé àwọn ìwé ń jáde bí? Bẹ́ẹ̀ bá ń gbéwèé jáde, tẹ́ ẹ sì wà lára àwọn tí ń gbọ́ mi lálẹ́ òní, ẹ láǹfààní àti fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi àbí kẹ́ ẹ kàn sí mi. Bí n bá fi ojú òpó ilẹ̀, bẹ́ẹ̀ bá láǹfààní àti lè pè wọlé, ọ̀rọ̀ kàn wá gbọ̀ngbọ̀n, ọkàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọkàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, ká sì ṣe kínni, a níṣẹ́ púpọ̀ tá a ṣe.
Agogo bàbá mi lẹ́gbẹ̀ẹ́ ògiri ló dúró. Ìkan ká wákàtí, ìkejì ká ìṣẹ́jú, gẹ́gẹ́ bí a ti mọ̀. Nílé ìwé alágógó. Bọ́wọ́n kígbó nílé ìwé alágógó. Bọ́wọ́n kígbó nílé ìwé alágógó. Àgbà wa búra ooo, búra fún wa ooo. Àbá wa búra bí wọ́n sórí. Bí ó bá ti gbàgbé àwọn eré ayé àtijọ́. Àbí èyíkéyìí àkóso ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ètò àgbà wa búra ní kí o máa gbọ́. Kí ayọ̀dẹ àjọ àròyọ̀ bá tukọ̀ rẹ̀. Kígbó nílé ìwé alágógó. Kígbó nílé ìwé alágógó. Àgbà wa búra ooo, búra fún wa ooo.
Ṣé ẹ wà ń bẹ̀? Ṣé ẹ tí ì kúrò ń bẹ̀? Mo lérò pé ẹ ń gbádùn rẹ̀ bó ti ṣe ń bà wá lákínyẹmí ara bá a ti ṣe ń gbé e síra wa létí. Ẹ má gbàgbé pé à ń sípẹ̀lì kinní ọ̀hún ṣe ti ara wa dáadáa ni.
Èmi ò lọ.
Kó lè bàa jẹ́ pé à ń ṣe ìtanijí fúnra wa. Àwọn mo ti ń rí àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan n tí mò ń gbìyànjú àti béèrè ni pé ǹjẹ́ ṣé a kọ́ àwọn ìwé èdè Yorùbá bíi tìgbà kan mọ́ ni, tó jẹ́ pé yóò wúlò fáwọn ọmọ kéékèèké, pé àwọn àdúgbò wo ní ẹ̀yìn ti ló jẹ́ pé ilẹ̀ ti kọ́ ẹ̀kọ́ kọ̀ọ̀kan, pé ń bo lẹ lọ tẹ́ ti lọ rèé kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan wá. Onírúurú wa la sì ń ṣàlàyé àwọn nǹkan tá a kọ́ láwọn ibì kọ̀ọ̀kan, bóyá yálà ńgbà tá a ní ọludé nílé ẹ̀kọ́ wa, tá a wá gba, tá a lọ sí a lọ rèé ṣe ọludé láwọn, bóyá lọ́dọ̀ àwọn grandma wa àbí grandpa wa àbí lọ́dọ̀ àwọn àbúrò màmá wa, ẹ̀gbọ́n wọn níbì kan nídàálẹ̀. Ẹ wá jẹ́ ń ṣe báyìí lálẹ́ òní pé àwọn àdúgbò wo gan làwa dàgbà sí? Ẹ mọ̀, àdúgbò táwa dàgbà sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bá a ti ṣe máa ń ṣe dandan náà ni kó yàtọ̀. Kí làwọn nǹkan tẹ́ ẹ wò ó pé Ní tẹ́ ẹ fi ń miss àwọn àdúgbò tẹ́ ẹ ti dàgbà gangan, kí ni tẹ́ ẹ fi ń miss wọn? Àdúgbò wo lẹ̀yin dàgbà sí? Ilé ìwé wo gan lẹ lọ? Àwọn nǹkan tí mo fẹ́ kájọ bójú wò lálẹ́ òní nù. Àdúgbò wo lẹ dàgbà sí? Irú ládùúgbò wa ní ìsìn bí a dàgbà sí l'Ógbómọ̀ṣọ́ Ajílété, bí n bá dákọ àwọn èèyàn ti mọ̀. Ẹ mọ̀, àwa tá a bá gbé apá bí ọmọ sàjá àṣàlẹ̀ ọ̀rá lèmi, àmọ́ ibi a dàgbà sínú. Àmọ́ bí a bá wá fẹ́, bọ́ bá ti tó àkókò àwọn eégún, a máa sá lọ sí òkè elérin ni, níbi wọ́n ti ń lọ rèé máa sọ̀kò. Aláwọn ọ̀rẹ́ kan ń bẹ̀, àwọn ilé ọ̀fùsì àbáyé ń sì ní ilé àwọn ọ̀rẹ́ wa. A wà lọ rèé dúró sókè téńté, láàmú wo bí ṣe ń lọ, àti tí ń kọjá lọ àti tí ń kọjá bọ̀, àti bí àwọn ìyàwó ti káyò òkè pé mọ́ lọ rèé tẹ̀lé eégún o, mọ́ ṣe kínní o, mọ́ ṣe kínní o, mọ́ jẹ́ wọ́n náà lẹ́gbàá wálé bámbámbám. Àmọ́ àìfẹ́rù rẹ̀ kù. Kódà báwọn òbí wa bá so wá mọ́lẹ̀, àjà àjà. Bí wọ́n bá so wá mọ́lẹ̀ ń gbà, àjà, torí pé kínni, èmi ò ní fẹ́ gbẹ̀yìn nínú n tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ pọ̀ eégún ni. Bí èyí bá sì ṣe eégún náà, tó bá jẹ́ àwọn nǹkan míì iná wọ́n ń ṣe, àbí bóyá ẹnìkan ń pidán, onírú ẹnìkan náà nísìn tí máa pidán ládùúgbò wa ń gbà náà lọ́hùn, tí ó máa pidán, ẹ wà lọ rèé pé bàbí tẹ́ máa wò ó, òun tó wọ́n máa fọ́n ní wọ́n máa fọ́n àwọn súùtì báyìí bí wọ́n bá ti ń pidán rẹ̀ lọ́wọ́. Ṣé bí wọn yìí bá ṣe é ládùúgbò tìyín tẹ̀yìn ti dàgbà, wọ́n ń ṣe é ládùúgbò wa. Àwọn nǹkan lèmi ti ṣàfẹ́ rí tí wọn ò ṣe kínni, wọn ò láǹfààní àti rí kí àwọn nǹkan bá wọn wáyé mọ́ láyé òde òní. Ǹjẹ́ bí wọ́n ṣe ń ṣe àwọn eégún nígbà tí náà ní rí bẹ́ẹ̀ náà ní ìsìn? Kí làwọn nǹkan tẹ́ ẹ miss láwọn àdúgbò tẹ́ ẹ ti dàgbà? Onírúurú nǹkan láti ṣe papọ̀, yálà àtàwọn ọmọ àdúgbò àtàwọn tó jẹ́ pé wọ́n wá bá wa. Ẹ mọ̀ pé àwọn ọmọ kan ládùúgbò kan, àwọn kan wà tó jẹ́ pé ibẹ̀ gangan àdúgbò ni wọ́n bí wọn sí, ọmọ àdúgbò ni wọ́n. Ó yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọ́n kàn kó wá bá wọn wá yálégbé ń bẹ̀. Ẹ̀yin àgbà náà lẹ́sìn pé bí ewé bá ti ń pẹ́ lára ọṣẹ, a máa dọ́sẹ̀, a máa dọ́sẹ̀, ọmọnàkàì yóò dọ̀sẹ̀ ni, torí pé gbogbo wa làájọ́ máa ń kọ́ ọmọ lùbọ́ pọ̀ jọ ṣeré. Ẹ má wá máa gbàgbé pé ọmọ èké ní máa da àwọn òbí pọ̀. Ọmọ èké ní máa ń da àwọn òbí pọ̀. Bí ẹ bá fẹ́ kí àwọn òbí kí àárín wọn rẹ́, ọmọ èké náà ní òbí. Bọ́ bá sì jẹ́ pé wọ́n fẹ́ bára wọn jà náà ni, ọmọ èké náà ní òbí. Ǹjẹ́ màmá tiyín ti mú yín wọlé rí pé ẹ gbọ́dọ̀ dọ́dọ̀ àwọn lágbájá mọ́, ẹ sì gbọ́dọ̀ yín gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ yín ń bẹ̀ rí? Abẹ́yìn ti tẹ̀lé àwọn òbí yín lọ sí bóyá bíi òde kan tí wọ́n wá lo àwọn gbólóhùn kan? Ẹ mọ̀ pé pẹ̀lẹ́ wọ́n ní máa ń lákọ, bẹ́ẹ̀ ní máa ń lábo. Ojú ní làwọn òbí wa máa fi ń bá wa sọ̀rọ̀ ńgbà náà lọ́hùn. Bí wọn ò bá fẹ́ kọ́ ọ jẹun níbi tí ẹjọ́ lọ́hùn, ojú wọn è sọ fún ọ àti ohun tí wọ́n bá pè nígbà náà lọ́hùn pé bóyá wọ́n ní, ọmọ Káyọ̀dé, ó sì wá gbé oúnjẹ yìí ó wá ṣe lọ jẹ́, wọ́n ní ó wá jẹun. Ó ti láwọn àwọn gbólóhùn kan, bẹ́ẹ̀ bá ti gbọ́ àwọn èdè wọn látẹnu màmá yín tí wọ́n ń fojú ń wò yín báyìí, ẹ lẹ̀ ti yó ni o, ẹ lẹ̀ ti yó ni. Àdúgbò wo lẹ̀yin ti dàgbà sá? Àdúgbò wo lẹ̀yin ti dàgbà? Kí sì lẹ̀ máa ń ṣe ń bẹ̀? Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì JDN Radio náà lẹ já sí 101.5, èyí tó wà ní number 1 Church Street, Joyce B Road, Òkè Àdó, ńlẹ̀ Ìbàdàn, pẹ̀lú Káyọ̀dé ọmọ bíbí inú Àjàó Àròyé Ọba ìní tukọ̀ ètò lọ lálẹ́ òní. Nínú àwọn àdúgbò tá a ti láti dàgbà, onírúurú àwọn nǹkan ní máa ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ rí i pé ó ti pẹ́ bí ijọ́ mélòó kan tí mo ti, ó dàbí ẹni pé mo ti yàn rí bí ọmọ bí láyé ìgbà bí wọ́n bá bímọ ládùúgbò lọ́dọ̀ wa nù àwọn agboolé wọn, ó ti ní obìnrin tó bá dàgbà kan ni wọ́n ó gbọ́ ọmọ tuntun fún. Wọ́n ó gbé ọmọ bọ́mọ bá ti pé bí oṣù bíi mélòó kan, wọ́n wàá lọ rèé ra onírúurú àwọn èso, onírúurú àwọn nǹkan lóníranran, wọ́n rà á fún wọ́n wàá gbé, wọ́n kó sínú tírè. Ẹni tó dàgbà nù àwọn obìnrin èèyàn ọ̀pọ̀n yóò gbé sẹ́yìn. Wọ́n ní ká lọ rèé ṣe ọ̀fìnkìn fún. Ìmọ̀ bóyá ẹ̀yin náà máa ń ṣe é ládùúgbò tọ̀dọ̀ tiyín. Ọmọ èké ọ̀pọ̀ kí sì ní fi máa ń pọ̀ ni pé torí àwọn tẹnu ń jẹ tí wọ́n ti rà tí a ti gbé dání lóníranran, ìní ìní kìí ṣe nǹkan míì, àti bá a ṣe máa ń jẹ́ kí máa tẹ̀léra wọn bí ẹni tó pọn mọ́ bọ́ bá ti ń kọrin olóńtòrò fi mú ọmọ mi bùn mi o alẹ́lẹ́lẹ́, fi mú ọmọ mi bùn mi o alẹ́lẹ́lẹ́, fínrìn fínkìn lọ́fínkìn ló wà fínrìn. Eyín ń wà lára àṣà àtìṣe Yorùbá ni, àmàwọ̀ méke ti kàkún eré nígbà náà lọ́hùn. Wọ́n máa gbé ọmọ kí dé ojúlé dójúlé, ọ̀dẹ̀dẹ̀ dọ́dẹ̀dẹ̀ ní gbogbo àwọn àkókò ìgbà náà. Àmì eré làwọ̀ méke kàkún gbà náà lọ́hùn. Eré ni, eré ni mọ̀nàkàì. Àwọn tí ó sojú wa àti tí ò sojú wa àti tá a ṣe àfikún lé lórí, àáròyìn rẹ̀ bá a délé, àáròyìn rẹ̀. Ọ̀rẹ́ wa tí ó bá sí ń bẹ̀ nígbà tí a káàkiri lọ, àáròyìn fún ẹ mọ̀ pé àwọn méke nígbà tá a bá ń ṣe àríyànjiyàn láàrin ara wa, mo sọ fún wa náà pé bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́yìn náà rántí, ìjà máa ṣẹlẹ̀ láàrin wa. Ìjà a máa ṣẹlẹ̀ láàrin wa látàrí pé tèmi ni ọ gbọ́, tèmi ni ọ kọ́kọ́ gbọ́, tè bá ń kọ́ bẹ́ẹ̀ kọ́ bó ti rí ni, a máa ṣẹlẹ̀. Ọmọ èké ni ń sì máa ń mú kí okùn ìfẹ́ kó gùn láàrin wa. Tírú rẹ̀ ń ṣẹlẹ̀ mọ́ láyé òde òní. Àgbà wàá búra bẹ́ẹ̀ òṣòrí. Bẹ́ẹ̀ ni bó ti yóò rí gan-an nù ni pé ọmọ èké kèékàn ṣe pé bóyá lóòótọ́ ni ọ̀làjú ti dé, àmọ́ àwọn nǹkan kan wà tó yẹ pé ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ òde òní nìsín ibi tí wọ́n lajú sí báyìí nìsín. Bàbá mi kan sọ nǹkan kan níjẹ̀jọ́. Wọ́n sọ nǹkan kan níjẹ̀jọ́, wọ́n ní púpọ̀ wà lọ́wọ́ àwọn òbí pé àráàyè fáwọn ọmọ wa mọ́. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ní lóòótọ́? Tá àráàyè fáwọn ọmọ wa lóòótọ́. Òbí mi tó tiẹ̀ ti lọ rèé ju ọmọ sí boarding school pé mọ́ wálé, ńgbẹ́ bá gbọ́ludé ni ọmọ wálé. Lóòótọ́ yóò ṣeré wọ̀nba o nílé ìwé tó wà ń o, yóò ṣeré níwọ̀nba nílé ìwé tó wà. Àmọ́ bóyá kí n tiẹ̀ bí wá lálẹ́ gan, bóyá kí n bí wá lálẹ́ gan, àwa bàbá mi àtàwa màmá mi tá a wà ń lé lálẹ́ òní tá à ń gbọ́ mi, ǹjẹ́ ẹ lè sọ ipa tí eré kó nínú ayé ọmọ? Ẹ̀yin tẹ́ ẹ ṣeré ni o, tó jẹ́ pé ẹ ṣeré ńgbà tẹ́ wà ń kéékèèké. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣeré dáadáa lójú méjèèjì, kò fẹ́ẹ̀ sí eré tẹ́ ẹ ṣe. Ẹ̀yin yìí kan náà lẹ ṣeré sùwé, ẹ̀yin yìí kan náà lẹ ṣeré bojúbojú, ẹ̀yin yìí kan náà lẹ ṣe tẹ́ǹtẹ̀ǹ, ẹ̀yin yìí kan náà lẹ ṣe bọ́kọ̀bọ́kọ̀ àlùbọ́kọ, ẹ̀yin yìí kan náà lẹ ṣeré bàbá àtìyá, ẹ̀yin yìí kan náà lẹ ṣeré gbàdígbàdí, ẹ̀yin yìí kan náà lẹ ṣe okùn mẹ́ran. Ẹ mọ̀ pé eré pọ̀ lóníranran. Ẹ̀yin yìí kan náà lẹ máa ń fi àwọn àkọ́ sórí tẹ́ẹ̀jọ́ máa ń fi gbéra yín wò.
Wípé ọ̀yá, ìwọ ka kínní nànà láì jẹ́ mo ní búmọ̀ kínní kan láì lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àwọn àkọ́sórí tá a bá kọ́ níléèwé tá a tún jọ mọ́ fi ta kàngbọ̀n láàrin ara wa, ìwé tá a bá ti kà, ọmọ sẹ́yìn kàwé iléèwé yín, sẹ́yìn ṣe kínní kankan kan, sẹ́yìn ṣe ipa wo ẹni eré kó nínú láìfù yín? Ẹ jẹ́ ká bẹ̀ ẹ̀kẹ́ lù ú, ẹ jẹ́ ká bu ẹ̀kẹ́ lù ú, ká wò ó dáadáa. Kí ni ipa tí eré kó nínú láìfù ọmọ, nínú láìfù tọ̀dọ̀ ti yín gangan? Ipa wo gan ìlérè kó? Ǹjẹ́ erémọdé ǹjọ́ tiẹ̀ ní ipa kan gbòógì títí ẹ̀ ń kó nínú láìfù àbí ò tiẹ̀ ní rárá? Ẹ má gbàgbé pé ẹ̀yin kan náà lẹ lọ rèé ṣe àwọn eré gèlè kan tẹ́ ẹ̀ lè gbàgbé, níbi tẹ́ ẹ ti lọ rèé gun igi onígi, bóyá igi gúrọ́fà kan lẹ lọ rèé gùn, àbí igi fúrúùtù kan lẹ lọ rèé gùn nílé onílé, àbẹ́ ẹ fẹ́ lọ rèé kágbọn, ọwọ́ ajẹ́lé bàbá sọ́jà ó sọjà lè gbàgbé. Àwọn ọ̀rẹ́ yín, àwọn ọ̀dádá, àwọn tó wà ń sàlẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wà lórí igi, ọwọ́ pálábá yín ti wá, àwọn tó kù ti tú bẹ́ẹ̀, ẹ̀yin lẹ wà lókè yìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe sọ̀kalẹ̀, ẹ rọra ba mórí igi, bàbá ń bàbá wa ní ọyá máa bọ̀ ńlẹ̀ jẹ́ báwọn, ẹ lè wálẹ̀, ẹ sì lè padà òkè, ẹ kàn rọra dúró. Kí ni àwọn pàwo ẹ la fẹ́ sọ pé eré nǹkan kó ṣe láyé òde òní tó jẹ́ pé àjà wọn ọmọ kan ráàyè ṣeré mọ́? Ẹ mọ̀ pé mo sọ mo nígbà tí fẹ́ǹsì ti wà, ìmọ̀ ìjìnlẹ̀ náà dẹ̀ tún ti dé, torí gbogbo ìgbà táwa ń sọ yìí ń rò bí àwọn ẹ̀rọ Ìbàdàn ń bolo tiẹ̀ ti rí, kò tí ì sáwọn fóònù, àwọn ọpọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀rọ ayárabíàṣá ayé òde òní, kò sí kọ̀ǹpútà, bẹ́ẹ̀ sì ni kò sí fóònù láwọn ìgbà tèmi ń sọ yìí. Àmọ́ ìsìn náà tó dé yìí náà, ṣé kò sáàyè eré náà ń bẹ̀ ni? Ṣé gbogbo ẹ̀ náà ni àfi ń bízì lórí fóònù wa ni? Torí ẹ̀yìn tí ì mọ ìrírí táwọn ọmọ òde òní fẹ́ sọ o, bóyá kí n sọ pé àwọn tí wọ́n ń kọ́ lọ́wọ́lọ́wọ́ yìí náà, àwọn náà lè sọ rírí rẹ̀ bóyá ńgbà tó bá dìgbà tiwọn. Àmọ́ pàwọ́ gan ìlérè ń kó nínú láìfù ọmọ. Àwọn nǹkan tí mo fẹ́ kájọ máa bójú wò nu, ẹ rí i pé mo ti yànnà náà bíi mélòó kan kalẹ̀ báyìí tó jẹ́ pé mo fẹ́ kájọ pẹ̀ ìkẹ́ lù. Ipa wo gan ìlérè máa kó? Àdúgbò wo lèmi yín ti jọ dàgbà? Kí sì làwọn nǹkan tá a máa ń ṣe ń bẹ̀? Àdúgbò wa, bá a bá ń lọ léèwé lọ́nà, bá a bá ti gba, mo gbé àdúgbò àwọn màmá mi ní Àgbóòdò l'Ógbómọ̀ṣọ́ ni mò ń sọ òun. Ó níbì kan tí wọ́n ti máa ń ta àwọn ègbò àtẹ̀wà láràárọ̀ báyìí. Bá a bá ti ń lọ léèwé, ìní ṣe kí n mọ̀ yàbẹ̀ láti sọ pé a fẹ́ lọ rí gba ra ègbò àti ẹ̀wà. Bá a bá ń bọ̀ lọ́sàn-án náà, ó níbi àti ń lọ rèé máa rorí ẹja. Ṣẹ́ńdé àwọn nǹkan yẹn mo fi ń mèsì àwọn àdúgbò tí mo ti dàgbà. Ó nígbà kan tí mo ṣẹ̀ṣẹ̀ wọ ìlú Ìbàdàn, láàrin bí ọdún bíi 2 sí 3, ń wá rí àwọn oúnjẹ kan ń rí jẹ. Mo á wò pé ṣé wọn ò ta àwọn ègbò yìí ni? Ṣé wọn ò ta àwọn ọbẹ̀ ẹ̀pà nǹkan mọ́ra wọn ni? Ẹnìkan wá ní ó lè rí gbogbo ibi tó wà yìí, ó dé bóyá kó máa lọ sí oríta challenge àbí kó máa lọ sí, wọ́n ṣàjúwe rẹ̀ lónìí. Mo ní àwọn nǹkan báyìí mo ti jẹ́ tipẹ́, bí n bá tiẹ̀ rí wọn tí mo ẹ mọ̀. Ẹ̀yin tẹ́ wà ń dálẹ̀ náà, Ẹ mọ̀ pé ẹ mọ̀ crave fáwọn àwọn nǹkan kan, àwọn nǹkan kan. Mo yá èdè àwọn olóyìnbó lónìí. Ẹ mọ̀ tó jẹ́ pé òǹgbẹ àwọn nǹkan tẹ́ ẹ ti jẹ tipẹ́ yóò mọ̀ gbẹ̀yìn tí ó sì mọ̀ wù yín jẹ. Àwọn nǹkan tó jẹ́ pé wọ́n fi tọ́ yín dàgbà, tó jẹ́ pé ẹ máa ronú nípa rẹ̀, ẹ máa ronú nípa rẹ̀. Nígbà kéré tá àti gbọ́njú dáadáa, níbi ẹ̀yìn ilé àgbòdo lẹ́yìn títì, wọ́n máa ń dákà ń bẹ̀. Nígbà mo wá kéré, wọ́n ní bàbá ìyá mi wá ní lọ́ọ̀rì bá ń dákà wá. Kíní mo ò tí ì tètè yé mi, kò tí ì yé mi. Mo wá wò pé ṣé wọ́n máa ń dá àká ni, àṣé ọkà ni wọ́n pè lọ́ọ̀rì dákà wá, lọ́ọ̀rì dákà wá. Èmi wá wò pé inú bébà ni wọ́n máa ń ta àkàrà sí, wọ́n tà sínú pépà, wọ́n dẹ̀ wọ́n pààkì sínú láìlọ́n kan, àgbè wálé. Èyí wá tún ni lọ má bọ́ kọ́ lọ́ọ̀rì bá ń dákà wá, lọ́ bá ń dákà. Ọpẹ́ kó tó yé ẹ mi mọ̀. Àwa tí ó bá tí mò ń sọ ìbá ti tó bá ti ṣe rí, táwọn òbí yín ọ̀ràn yín níṣẹ́ kan, tẹ́wàá máa pa rìdàrìdà lójú kan, ẹ wọnú ilé lọ, ẹ ní mọ tí wọ́n ní ẹ mú wá mọ́. Ah, àwa tá a bá ti force victim tí mò ń sọ lọ́wọ́ ẹ̀ ìní yóò yé. Wọ́n rán wa níṣẹ́ pé ká lọ rèé mú nǹkan wá nulẹ̀ àbí kan ẹ wà mọ́ bọ́yẹ yálà kẹ́ ẹ ti gbàgbé nǹkan ọ̀hún. Tí àlùbámọ́pọ̀ ńlẹ̀ mọ́ kóbò wá àwọn àbádà. Ẹ̀yin ni, ẹ̀yin ni ó kún àwọn nǹkan tí n fi lè gbàgbé ìyá mi, kọ́lọ̀ bá ń fọ̀rún kẹ́. Ẹ̀yin ni tí wọ́n bá mú yín báyìí, ẹ máa wò pé kí ni tó ṣẹlẹ̀, sí mo túran ni àbí wo, kí ni tí mo ṣe gan, kí ni mo ṣe gan tẹ́nìkan wá ṣe irú ẹ̀ rí. Bí wọ́n bá rán wa ń ṣẹ́ báyìí, ẹ máa pa rìdàrìdà lójú kan tẹ́ ẹ̀ ní mọ ibi tí tẹ́tì ẹ̀ lọ, bóyá kẹ́tì ẹ̀ lọ béèrè padà ní àfi wọ́n tún wá máa pè yín sóòrí tí mo iná mọ̀ ń wà. Ṣé mi mọ̀ bóyá kinní ọ̀hún bóyá àti rántí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ìjèjì. Àdúgbò wo lèmi yín ti jọ dàgbà? Àdúgbò wo ilẹ̀ ti dàgbà? Kí làwọn nǹkan tó jẹ́ pé ẹ ti míìsì ládùúgbò yín? Kí làwọn nǹkan ọ̀hún? Àwọn wo lẹ́jọ́ ṣe kékeré tẹ́jọ́ dàgbà ládùúgbò tó jẹ́ pé ẹ ti míìsì àwọn nǹkan tẹ́ ẹ máa ń rí? Ẹ rí i pé mo fi eégún táwa máa ń lọ rí wò lókè elérin, mo fi ṣàkàwé. Ẹni bá mọ̀ Ògbómọ̀ṣọ́ dáadáa, sàjá àṣàlẹ̀ ọ̀rẹ́ ò jìnnà sí òkè elérin, kò jìnnà. Ẹ̀ ń tẹ́ fẹsẹ̀ rìn, ẹ mọ̀ láti bẹ̀rùn ń bo lọ mékè fẹsẹ̀ rìn dé. Bẹ́ẹ̀gùn kan bá ń bẹ ládùúgbò wa, a lè tẹ̀lé láti àdúgbò wa, a máa tẹ̀lé kí gbogbo ibi tí ń bá ń lọ. Láwọn àkókò ìgbà náà, bọ́ bá sì bí èbá sì ṣe àsìkò eégún náà ni, bọ́ bá jẹ́ pé wọ́n ń pidán ni, àá débẹ̀. Ẹ mọ ẹ táwọn ìlú Ògbómọ̀ṣọ́ yóò kún bàbí, yóò kún. Àbí ibi tí wọ́n bá ti ń pidán lọ́wọ́, ó lárákùnrin kan tí ń mọ̀wulẹ̀ jẹ́ ń dákọ̀, a máa pidán fún wa dáadáa, a máa pidán, a máa pidán. Àlẹ́rù tí ẹ̀ bà mí ń jọ́ kan tí ó kó súùtì jáde ní máa ń fọn ní ń fọn sáàrin wa, bólélé ti lọ rè é, ṣé kìí ṣe súùtì nǹkan míì ẹni láàmú lábàáyé. Àwọn ọ̀rẹ́ mi wá kì í láyà pé kò sí nǹkan kan, ìwọ ọmọ ṣé ìwọ ọmọ pé bàbá mi sọ fún mi pé gbàràdá ìní máa ń lo orí àwọn alátẹ̀ kan ìní yóò ti lọ rèé kó wá. Ọmọ ni. Àmọ́ kinní ọ̀hún inú wa máa dùn pé kíní yìí bó ló ṣe bá wá ṣe kíní, àwa náà wà mọ́ láàrin ara wa, àjọ mọ́ takùrọ̀sọ. Bẹ́mi náà bá dàgbà, èmi náà fẹ́ mọ́, mo fẹ́ oògùn ẹgba lèmi ó ṣe ń tèmi. Èmi ó dolùkọ́.
Èmi ò di àṣà mọ́ wíru mọ́ wíru mọ́ra wọn. Kí mọ́tò máa lọ lójú títì gan, á là máa fẹ́ á máa kà á, mọ́tò tèmi nu, mọ́tò tiẹ̀ nu, mọ́tò kìíní nu. Gbogbo àwọn gbogbo kọ̀rọ̀kọ̀ńdú agboolé ńlá ti mọ̀, ńlá ti mọ̀. Ebi bí a ti dàgbà ní ibi a ti mọ̀ nù. Àdúgbò wo lẹ́yìn ti dàgbà? Yálà ẹ wà ńlé ni o, àbẹ́ wà lókè òkun, ẹ sì ń gbọ́ mi lálẹ́ òní. Bóyá lójú òpó Facebook wa lẹ́yìn wà tẹ̀ tí ń gbójú wò wá, àbí lórí ìkànnì YouTube channel ẹ wà, àbí lójú òpó TikTok, ẹ láǹfààní àti fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, gbogbo ẹ̀ náà ni wọ́n kà. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ńlé lálẹ́ òní, ojú òpó wa wọn ò jí padà. Ẹ jájọ dá sí i kí n mú bí ìpè kan àbí méjì kákàtí ẹ̀jọ́ fomi tóró ọ̀rọ̀ láàrin kí ni máa bí gan, ipa wo. Ẹ má gbàgbé ní táàjọ dá sí o. Àdúgbò wo lẹ́yìn ti dàgbà? Àwọn nǹkan wo ìsì ni ọjẹ́ mọ́ni gbàgbé tẹ́ ẹ̀ máa fi rántí àdúgbò? Mo mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lẹ̀ ń gbé nísìn, àmọ́ kí làwọn nǹkan tẹ́ ẹ̀ máa fi rántí àdúgbò tẹ́ ti dàgbà? Yálà àwọn ọ̀rẹ́ yín ni, yálà àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ ńgbà náà lọ́hùn ni. Èyún ení. Ẹlẹ́ẹ̀kejì ni pé ipa wo gan ni eré ló kó nínú láìfù tọ̀dọ̀ tiyín? Ǹjẹ́ ó ṣe pàtàkì fọ́mọ eré, àwọn erémọdé òun tó ṣe pàtàkì, tó ṣe pàtàkì? Ẹ̀já jọ bójú wò ó, ẹ̀já wò ó, àwọn eré wo lẹ́yìn ṣe ń bẹ̀? Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ wà lójú òpó, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń kí wa. Èmi náà ń kí yín lágbára àṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ wà lójú òpó YouTube channel Àgbàwábúra Mbẹ́wò Ìṣọ́rí, ẹ ṣeun, mọ̀ mọ́ lóore. Ẹ̀yin tẹ́ wà lójú TikTok mi náà lórí Àgbàwábúra Mbẹ́wò Ìṣọ́rí, àtẹ̀yin tẹ́ wà ní ojú òpó ìkànnì iléeṣẹ́ wa JDN Radio 101.5, akíyín kìyín, akọrin rẹ̀ kìyín. Ẹ ń fi àtẹ̀jí ọ̀dà 070 30, 070 48 02 10 15, 070 48 02 10 15. Àbí kẹ́ ẹ pè sórí 080 22 10 21 63, 080 22 10 21 63. Àwọn ojú òpó tí a fi jọ mọ́ dá sí lálẹ́ òní nù.
Èmi kọ́ lọ́mọ. Ǹjẹ́ kí o búra? Mo bú mọ́. Kí ni ń jẹ mọ́ ìmọ̀ládé? Kí ni ń jẹ bọ́? Adé sí bọ́. Kí ni ń jẹ bọ́? Bọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Ìṣebí ọmọyọ. Ọmọyọ àkókò. Kí ni ń jẹ àkókò? Àkókò òrìṣà. Òrìṣà aláyé. Aláyé alórun. Kí ni ń jẹ alórun? Alórun ẹ̀kọ́lọ́. Ẹ̀kọ́lọ́ àbàtà. Àbàtà nífín.
Kí ni jẹ́ fin?
Fín nìyẹn.
Kí ni jẹ́ yé?
Lúbúlúbú tani yóò.
Lọ jalè o. Ẹ̀mí ọ̀lọ́ bá mi kó ìyó lọ kánbọ̀. Ẹ̀mí kọ́ lọ́mọ. Jẹ́ kí o búra. Mo bù mọ́. Kí ni ń jẹ mọ́ ìmọ̀ládé? Kí ni ń jẹ bọ́? Adé sí pọ̀. Kí ni ń jẹ bọ́? Pọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ?
Ẹ ṣeun.
Agogo bàbá mi lẹ́gbẹ̀ẹ́ ògiri lọ́dún náà ìkànká wá ká.
Ara àwọn àkọ́sórí tá a máa ń kọ́ nílé ìwé ńgbà tá a kéré, ara wọn iná là ń rọra yànnàná sétí ara wa láti lè jẹ́ pé à ń rántí ọ̀pọ̀lọpọ̀ wọn. Èwo ńlẹ̀yìn náà rántí? Èwo gangan ńlẹ̀yìn náà rántí lọ́dọ̀ tiyín ń bẹ̀ wọ́n?
Gbàgbé àwọn eré.
Èyí tẹ́ ẹ bá ti gbàgbé, àjọ máa ránra wa létí ni lórí ètò yìí náà ni. Èyí tẹ́ ẹ bá ti gbàgbé, àjọ máa ránra wa létí ni. Gbogbo èyí tẹ́ ẹ bá ti gbàgbé, àjọ máa ránra wa létí ni. Àwọn àlọ́ kan wà tó jẹ́ pé bàbá rántí wọn, inú wa máa dùn ni, tá a sì máa ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Ìdẹ̀ ní gíga.
Bá a bá wo àwọn àkókò wa dáadáa, tí bóyá bọ́ bá di oṣù tí ń bọ̀, ẹ jẹ́ n máa sọ bá ń pé bóyá ńgbà tí ó bá di oṣù tí ń bọ̀, á wọnú àlọ́ àtàpà, àlọ́ àpamọ̀ àti àpagbè. Odidi oṣù kan láàfijọ́ yànnàná rẹ̀ dáadáa. Ẹ tètè já àwọn ọmọ wa ó máa mọ̀ káwọn náà wá ṣe kínni. Náà lélẹ̀ pé iṣẹ́ lògùn ṣẹ́, múra ṣíṣe ọ̀rẹ́ mi. Iṣẹ́ ńlá fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni ni. Apá lára, ìgúnpá nìyí kan. Báyé bá fi ọ lónìí,
Ẹ̀kọ́ sí.
Bọ́ bá ṣe dáadáa, wọn á tún fi ọ bọ́dọ̀là. Torí pé kí ni?
Múra kí o kọ́ dáadáa.
Dákun kọ́ dáadáa, ẹ̀kọ́ ṣe kí ni, ẹ̀kọ́ a máa sọ ní dọ̀gá o. Bó ti rí nù.
Ọ̀pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fẹ̀kọ́ sẹ̀rìnrìn gbà. Àwọn bàbá wa tí ó jẹ́ pé fọ́ọ̀mù ni wọ́n kà ń gbà náà lọ́hùn. Tí wọ́n bí wọ́n tún ṣe parí tí wọ́n sì tún rọ́nà, wọ́n tún ṣe kí ni, wọ́n tún tẹ̀ pẹlẹ mọ́ dáadáa. Lóòótọ́ ó gbé wọn débi tí ó gbé wọn dé ńgbà náà lọ́hùn. Àwọn náà sì rí àpẹẹrẹ rẹ̀ dáadáa. Bọ́ ọ bá jára mọ́ṣẹ́, dandan ni kí àmì ọ hàn nínú rẹ̀ yàtọ̀ sẹ́ni tí ò jára mọ́ṣẹ́.
Ẹkún bẹ fún ọmọ tí ó sá kiri.
Àkókò wa ti ń lọ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́.
Fowó ṣeré ọ̀rẹ́ mi. Múra.
Mo lérò pé a rántí lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì bá a ti ń rọra múra wa rántí wọn. Ẹ rí i pé ntẹ́tò yìí wà fún ni pé ká múra wa rántí àwọn àgbà èwe wa, bó o láti lò ó, kí sì ni àwọn nǹkan tá a ṣe láwọn àgbà tá a kéré tó wá jẹ́ pé a ti ń ṣàfẹ́rí rẹ̀ ńgbà tá a dàgbà yìí. Nígbà òun bá a ti lò ó ń gbà ń dáadáa, ó yàtọ̀ sí bí tí ń ṣe ń lọ ní ìsìn. Ẹ mọ̀ lóòótọ́ àti lódodo, nígbà tí Ọlọ́run fi bẹ́ẹ̀ ni àti àmì sí àwọn ọ̀rọ̀ wa. Lóòótọ́ ńlá dìde láwọn bíi ilé tí ò ní nǹkan kan, tí ò jẹ́ nǹkan kan.
Ṣùgbọ́n Ọlọ́run ti wá fi bẹ́ẹ̀ ni àti àmì sọ̀rọ̀ èmi àti yín tó ti jẹ́ pé bí ṣe ń dán ní ń dùn fún wa, bí sì ṣe ń dán tí ń dùn, Ọlọ́run ọba mi Èdùmàrè ti jẹ́ kí gbogbo ẹ̀kọ́ já sáyọ̀. Àmọ́ ẹ má wàá já gbàgbé àwọn bíi bí wọ́n ṣe tọ́ wa. Ẹ hàn pé bí wọ́n ṣe tọ́ wa gangan ń ló ṣe pàtàkì káwa náà ká ṣe kí ni, ká tiẹ̀ máa fi bó ṣe díẹ̀díẹ̀ ká máa fi tọ́ àwọn ọmọ wa náà. Púpọ̀ nú ọmọ wa ni ò lè sọ èdè abínibí rẹ̀ kọjá geere tààrà mọ́ o. Lóòótọ́ àti lódodo ni, lóòótọ́ àti lódodo ni, kò dẹ̀ sí rọ́ńbẹ̀. Àwọn nǹkan kọ̀ọ̀kan ẹ jẹ́ á máa fi kọ́ wọn, ẹ jẹ́ á fi kọ́ wọn. Ọmọ mi, ọmọ ẹ rí i pé mo sọ níjò ní wípé nínú àwọn ìtàn àti àwọn àlọ́ tí wọ́n máa ń pa fún wa ń ló mú kí ìbẹ̀rù díẹ̀ kó wà lára àwọn ọmọ àwọn bàbá wa àgbà tí wọ́n fi yájú ságbà nígbà wọn. Àmọ́ láyé òde òní, ọ̀nà wo gan lẹ́yìn ń gbà báwọn ọmọ yín sọ̀rọ̀ pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, bọ̀wọ̀ fáwọn aṣáájú, bọ̀wọ̀ fún kinní kan? Kò sí nígbà tẹ́ ẹ̀ tiẹ̀ ráàyè àti bá wọn sọ̀rọ̀ débi pé wàá máa pa ìtàn. Ṣèbí tàn tẹ́yìn gangan bá mọ̀ lẹ́ẹ̀pa fún wọn, àbá lọ tẹ́ ẹ bá mọ̀ nǹkan lẹ́ẹ̀rọ̀ fún wọn. Àmọ́ torí pé ààyè rẹ̀ ọ̀yọ́ mọ́, iṣẹ́ ti gba gbogbo àkókò, bẹ́ẹ̀ sì ni social media náà ti gbà á. Social media ti gbà á. Social media ti gbà á, ó ti gbà á bó ti rí nù. Àmọ́ ẹ má jẹ́ ká sọ gbogbo ẹ̀ nù, ẹ má jẹ́ ká sọ gbogbo ẹ̀ nù. Bá a bá ti ń sọ gbogbo ẹ̀ nù, à ń sọ àwọn orírun wa nù díẹ̀díẹ̀ nù. Torí pé iṣẹ́ yìí, àwọn tí a ti kọ́ ńgbà tá a kéré o, bí wọ́n bá ń ṣe àwọn àyídáyídá rẹ̀ ní ìsìn ni o, bí wọ́n bá ń ṣe ní ìsìn ni, àmọ́ kò lè dàbí. Ẹ má jẹ́ àtànra wa jẹ, kò lè dàbí. Ó dọ̀mọ mélòó tí ń sọ ẹnà mọ́ ní ìsìn? Ó di ọmọ mélòó tí ń sọ ẹnà mọ́ ní ìsìn? Ara àwọn eré àti àṣà èdè Yorùbá ń gbà náà lọ́hùn sí ni. Látàrí pé àwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ pé Yorùbá máa ń ṣe tá a sì máa ń ṣe lóòótọ́, àwọn ọmọ ọ̀rá àyè kóra wọn jọ pọ̀ mọ́, kán jọ ṣeré papọ̀ mọ́. Iléèwé nìkan ni wọ́n ti ń pàdé, ní tí wọ́n bá sì ṣe ń léèwé náà ni. Èyí tí wọ́n bá ṣe láàrin ara wọn ń léèwé náà sì ni. Àmọ́ fẹ́rìnfíntín náà lọ́pọ̀ jù. Bí wọ́n bá kú níléèwé, bí wọ́n bọ́ ilé náà, fẹ́rìnfíntín náà tún ni. Tọ́ yóò dá o, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń dá tọ́mì díẹ̀ kí á gbádùn rìn ní ká lè bá gbádùn rẹ̀ dáadáa láàrin ara wa. Kò ní bàjẹ́, ẹ ṣeun o.
Ẹ̀mí ọ̀lọ́ bá mi kó ìhó lọ ká ń bọ̀.
Ẹ̀mí kọ́ lọ́mọ.
Jẹ́ kí o búra. Mo bù mọ́. Kí ni ń jẹ mọ́ ìmọ̀ládé? Kí ni ń jẹ bọ́? Adé sí bọ́. Kí ni ń jẹ bọ́? Pọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ ìṣeré?
Ọmọ àtàtà, ọmọlúwàbí, ẹ jẹ́ ká gbọ́ ìtàn ìwà rere. Ọmọ ènìyàn àtàtà kì í ṣìwà o. Ọmọ tí kìnnìún bá bí, bí ó bá rí láàrin ipò rere, ìwà bí ọba bí ọba kì í jìnnà sí.
Ọmọ àtàtò.
Ìwà ló ń gbé orúkọ ga.
Ọmọ àtàtò.
Ẹ jẹ́ kí ìtàn ìwà jẹ́. Bí o bá sì rí ọmọ òbí jẹ́, tí o bá mú wá sí àárín ọ̀la.
Ọmọ àtàtà, ọmọlúwàbí, ẹ jẹ́ ká gbọ́ ìtàn ìwà rere. Ọmọ ènìyàn àtàtà kì í ṣìwà o. Ọmọ tí kìnnìún bá bí. Ọmọ àtàtà, ọmọlúwàbí, ẹ jẹ́ ká gbọ́ ìtàn ìwà rere. Ọmọ ènìyàn àtàtà kì í ṣìwà o. Ọmọ tí kìnnìún bá bí, bí ó bá rí láàrin níbo rere, ìwà bí ọba, bí ọba kì í jìnnà sí.
Ọmọ àtàtọ̀, ìwà ló ń gbé orúkọ ga. Ọmọ àtàtọ̀, rẹ̀ jẹ́ kí ìtàn ìwà jẹ́. Ọmọ àtàtọ̀, ìwà ló ń gbé orúkọ ga. Ọmọ àtàtọ̀, rẹ̀ jẹ́ kí ìtàn ìwà jẹ́.
Ọmọ àtàtà, ọmọlúwàbí, ẹ jẹ́ ká gbọ́ ìtàn ìwà rere. Ọmọ
Kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ẹṣin kì í kọ eré àsárelé. Màá dé màá gẹ̀tẹ́ rí wọn ó ń la àláàfìlà. Ẹ jẹ́ máa lọ lé wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, àkókò tí kò mi papá mọ́ra. Díẹ̀ báyìí wọ́n ló tó nínú nǹkan ní nǹkan. Mo lérò pé a ti jọ gbádùn ara wa lálẹ́ òní.
Every Friday.
Ó wù èmi náà kí n jẹ́ ká jọ dá sí i, àmọ́ bí ìpè ohun bí ṣe ń rè lura wọn àrígbé.
Ẹ má bá
Kò sí àkókò sì bá mi sọ̀rẹ́ mọ́. Ọjọ́ 8 láǹfààní àtijọ́ pàdé pọ̀ padà lórí ètò tá a pè ní Àgbà wa Búra ń bẹ̀wò ìṣọ́rí. Bákan náà, ẹ pàdé mi ní gbogbo ọjọ́ Wednesday, aago 7, aago 6 sáago 7 lórí ètò tá a pè ní Ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ló kọ gbogbo lé ti kéré ti kéré pátápátá, gbogbo wa pátápátá ni mo kí, bẹ̀rẹ̀ látòrí Joy Akínlolú, Aisha Oyèdélé, alámòjútó gbogbo ètò tí ń bòde, pẹ̀lú Abiodun Samson àti Ìmá àtàwọn ọkọ̀ tó kù, pẹ̀lú Káyọ̀dé Ọláwuyì, Big Ben Fàdípẹ̀, àwọn tí ń mójútó gbogbo irinṣẹ́ wa ń bí. Ní èmi pẹ̀lú Ọládìméjì Spy là ń kí wa pé títí ọjọ́ 8 ọ̀hún, a ní kú, èmi náà ò ní kú, àjọ máa fà ìkú dẹ́gbẹ̀rà ni lágbára àṣẹ Èdùmàrè. Ẹ̀yin òǹkọ̀wé tí mo ní kẹ́ ẹ jẹ́ ká kàn síra wa, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi àbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi: 09030514637, 09030514637. Káyọ̀rọ̀ aláyọ̀, ká pàdé níre, ká má dolódì lẹ́yìn ara wa. Gbogbo ń tá a bá ń ṣe pátápátá, ẹ̀já rántí pàǹjárí sí tirẹ̀ dání, torí ìjọ tí wọ́n bá béèrè rẹ̀ lọ́wọ́ wa ni. When you see me, you bless me. Ire o.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.